يا علماء العصر لا تمدحوا شخصا ولو أنكم معصرون، فالله رب العرش سبحانه يرزقكم من حيث لا تشعرون. Ibi tí mo bá kéwú dé níjọ́ tí mo ti ṣíṣọ lójú irọ́. Àwọn èèyàn tí wọ́n bá wa wé láwà ní mo jùkọ̀ ọ̀rọ̀ lù níjọ́sí o. Àbá kọ́ ni wọ́n, alábòsí ẹ̀sìn wa ni wọ́n ṣe tí wọ́n ń pera wọn lẹ́ni Ọlọ́run. Àsìkò ọ̀rọ̀ ló tó tí mo fi ń bú ọ̀rọ̀ lójú kí wọ́n yé kú ẹrẹ̀ báwọn àbá pàtàkì.
Kápá yabayaba.
Kìkìdá oníjàlábí àbá àsìkò yìí òdòǹgbòdò pọ̀ ni wọ́n ń ṣe.
Orí wọn ti jó.
Torí àtijẹ ni wọ́n ṣe ń kéwú tiwọn.
Àwọn àbá olóde.
Wọ́n tún kéwú tán, orí wọn ò gbé kéwú, wọn ò kápá kéwú, kéwú ò sì kápá wọn. Kẹ̀wù ni wọ́n mọ̀, wọn mọ̀ dòdò nínú ìmọ̀. Alábòsí àbá wọn kì í fẹ́ ká sọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ iṣẹ́ dúdú ọwọ́ wọn.
Kíní ọ̀hún máa ń dùn wọ́n.
Bí awíńtẹ̀wí wọn lóhun táwọn àgbàlagbà tàná fi ń lògbà nìyẹn.
Níbi ẹgọ̀.
Ẹ bá ń bi alábòsí àbá, èwo nínú àwọn àgbàlagbà tàná ló ṣàwo? Ẹ̀yin ṣàwo, ẹ̀ ń jókòó táwọn aláwo. Èwo nínú àwọn àgbàlagbà tàná ló ṣe gbájú ẹ̀?
419 làwọn
Ẹ̀yin ò mọ̀jú kẹ́ ẹ gbàyàn lójú. Àwọn àgbàlagbà tàná oníkéwú ni wọ́n ń ṣe, ẹ̀yin ò mọ kéwú kẹwù lẹ́mọ̀ nínú ìmọ̀. Tá a bá dákẹ́ tá ò sọ̀rọ̀ tako ìwàkiwà yìí, Àwọn mùsùlùmí àti kèfèrí tọ́rọ̀ òye tẹ́jọ́ pàdé níbi ìbàjẹ́ wọn ṣe bí bákan náà làáfà rí.
wọ́n máa kó ẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ sì náà àfá ò rí bákan.
Ẹ̀yin lẹ́ ń bá Ìsìlámù jẹ́, àtẹ̀yìn ọmọ kéékèèké oníkéwú tẹ́ kéwú ọdún 2 kan tẹ́ jókòó tì máa gba pẹ́pẹ́yẹ. Kí lọ́jọ́ rí yín, kí lẹ mọ̀ nínú kéwú tẹ́ fi lọ́fíìsì tẹ́ ń dálejò lóhùn? Ẹ̀yin mùsùlùmí òdodo, ṣé kí n má tàn yín?
Má tàn wá wí.
Àbá tí bá ń dálejò lóhùn tó dẹgbẹ̀jì ológun tí wọ́n ń wo yanrìn tí wọ́n ń yo yẹ̀pẹ̀. Alábòsí àfáà nírú wọn kò sí gbogbo ìwọ̀n nì nínú ẹ̀sìn wa. Ìsìlámù sọ̀kalẹ̀ wá ká dúró tọlọ́run ká sì gbà fún Ọlọ́run pẹ̀lú òdodo ni. Ẹni bá ti mú kan mọ́kan pẹ̀lú Ọlọ́run ti kúrò nínú ìjẹ́ mùsùlùmí.
Ìmọ̀ni rẹ̀ ní kélẹ̀.
Ẹyẹ tẹ́tí gbá wọn ní motivational speaker o. Àwọn motivational speaker tí wọ́n pera wọn lóníwàásí. Dáwà kọ́ ni wọ́n ń ṣe, ọ̀nà àmì ni wọ́n ń pè yán sí.
Àwọn ọ̀tẹ̀ ṣe dáwà.
Inú igbáyà ni ìmọ̀ wà nígbà kan rí.
Nígbà kan lánàá.
Àwọn àfa àsìkò yìí yàtọ̀, inú aṣọ ibi aṣọ ni wọ́n ti máa mọ́ olódodo. Wọ́n á máa sà sí ọ̀rọ̀ tí wọ́n bá bá gbogbogbò lójú agbo. Alábòsí àfáà ni wọ́n, bẹ́ẹ̀ bá rí wọn, wọn ò ṣòro mọ́. Mo dánu dúró ná. Mo dánu dúró lórí ọ̀rọ̀ wọn, ọ̀rọ̀ kù lẹ́yìn tí mo fẹ́ wí.
Ọ̀rọ̀ kù bẹ́ẹ̀.
A kú ìpalẹ̀mọ́ oṣù Ramadana. Àwọn bá wa láyé pẹ̀lú àlàáfíà ara láfi gbàwẹ̀ tiwa.
Àmín o.
Àní tá ó sì ṣe ìbádà pẹ̀lú àlàáfíà ara, a ò ní ṣòkòrò lẹ́yìn Ramadana.
Àmín o.
Akọ́lá Yímọ̀ tòní, arówókọlà akéwì àdìdàlẹ̀ adábílẹ̀ mi jẹ́. Ọmọ kéwú àlìmísírí, ọmọ yẹyẹ oge ayé ògúnlàjà. Ọmọ wọlábí bòǹkẹ̀, olórí alápàlà ní gbogbo Rẹ́mọ. Èpìrín ni mí balẹ̀ gbogbo aṣọ, ọ̀kín ni mí ọlọ́jà bàgẹ̀bàgẹ̀.